Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa lójú àlejò mi, wọn kì í sì ṣàlejò mọ́, bó tilẹ̀ jẹ́ wípé ó tọ́jọ́ 3 náà. Àmọ́ bí àwọn Yorùbá ti mọ wí, wọ́n ní àwòdì tó lọ sí bàlọ́rẹ̀ yẹn òun ló tó padà dé lákọ̀tún lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. A gbàgbọ́ pàdúrà yín tẹ́ ń gbà fún wa nínú ilé ẹ̀ náà ni ó ń ṣiṣẹ́ agbára ní àyín, gẹ́gẹ́ bí Bíbélì ti sọ wípé àdúrà olódodo ó ń ṣiṣẹ́ agbára. A sì dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run náà ẹ̀yìn tí ó mú wa tẹ̀síwájú lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Àlejò mi wọ́n ti wà ń kalẹ̀, àwọn náà ní olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ mọ̀ ṣe olóòtú, àmọ̀kọ́ ọjọ́ 3.
Ọjọ́ kan pẹ̀lú.
Àsìkò bí ojú ọjọ́ ṣe rí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó tilẹ̀ wù kó rí, àwọn àgbà nínú ìgbàgbọ́ wọ́n já mọ̀ wípé wọ́n ní kàkà kí ọmọ Ọlọ́run jì sí kòtò, wọ́n ní mọ̀nàmọ́ná èyí ó ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Ẹ̀yin ní pé orí ọ̀fẹ́ Ọlọ́run wà fún wa, bó tilẹ̀ wù kó rí, a máa ní àwọn ìdojúkọ àbí àwọn ìpèníjà kọ̀ọ̀kan, ṣùgbọ́n pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, ẹsẹ̀ wa kò ní yẹ̀, á sì dúró. Lónìí tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé èmi nìkan lẹ tí kì í ẹ̀ tí kì í gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé, bá ń kí wọ́n tọ́jọ́ 3 náà tán rí yín lórí ètò.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, mo kí yín káàkiri gbogbo àgbáyé. Ó tó ọjọ́ 3 o, inú mi dùn pé a tún padà sórí afẹ́fẹ́. Báwo ni ẹ̀dẹ̀ yín lọ́hùn? Báwo ni Kristi lọ́dọ̀ yín? Ṣé digbí ni Kristi wà? Ọlọ́run á túbọ̀ máa gbé wa ró, á máa di wa títí dópin lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun púpọ̀ olùṣọ́àgùtàn. Àwọn tí wọ́n ń wò wá nínú ilé, pàápàá jùlọ àwọn ọmọ Ọlọ́run, lọ́pọ̀ ìgbà ni wọ́n ń pè láti máa béèrè pé bó wá ní ìkànnì Kaftan, bó wá ní ètò Ẹ Kú Ọjọ́ Ìsinmi o. A sì dúpẹ́ pé Ọlọ́run bá ṣàkóso. Olùṣọ́àgùtàn, níbi abọ́rọ̀dé, kó tó di wípé ayẹ̀bá díẹ̀ lórí afẹ́fẹ́, àwọn tí à ń bá bọ̀ ó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀ka nínú ìjọ. A ti sọ̀rọ̀ nípa ta ló ní ìjọ, níbẹ̀ náà la sì ti ń bọ̀rọ̀ bọ̀ díẹ̀ díẹ̀ tá ń wọnú àwọn ẹ̀ka kọ̀ọ̀kan nínú ìjọ. Ibi tí a sì sọ̀rọ̀ dé náà ni ẹ̀ka ìpínfúnni ìtọ́jú àti ìrànlọ́wọ́ nínú ìjọ, kó tó di wípé a lọ fún ètò ìdìbò gbogbogbò. Ńgbà dé láti ètò ìdìbò gbogbogbò náà ni a ṣe àgbéyẹ̀wò àbájáde, ojú tí Kìrìsìtẹ́nì fi wo àbájáde ètò ìdìbò ní a sọ kọjá kó tó di wípé lónìí n tí a máa wò òun náà ni tí ń lọ. Mọ̀ pé a sọ wípé abala yìí ọ̀rọ̀ tó ń lọ ni tàbí ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́. Ní tí a bá sì wo ọ̀rọ̀ tó ń lọ lákòókò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì kan gbogbo Kìrìsìtẹ́nì, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà lólóní àtàlejò wa, òun náà ni wípé ọ̀wọ́n gógó owó náírà, bí ó ti a ti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀ náà ti ń rọlẹ̀ díẹ̀ díẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá wa dá sí, torí bí ò bá sí ìdásí tí Ọlọ́run ni kì í ṣe ń tà ń sọ yìí náà là á máa sọ, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni wọ́n bá ìrìn àjò ọ̀run rìn tí gbogbo ẹ̀ sì le koko. Bí ìyún náà ṣe ń lọ, ìkankan tí kọ́kọ́ ń lọ ní lọ́wọ́lẹ̀ tẹ́lẹ̀, ìyún ọ̀wọ́n gógó owó epo àti àìrépo ọ̀ngàn rà, ìyún ló kọ́kọ́ ṣáájú kó tó di wípé ọ̀wọ́n gógó náírà táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí fi náírà ra náírà tí gbogbo ẹ̀ tó yí dande. Lónìí n ta fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀ òun ni wípé kí wá tiẹ̀ lẹ̀kọ́ táwa Kìrìsìtẹ́nì kí la rí kọ́ nínú gbogbo rògbòdìyàn ọ̀wọ́n gógó àìrówó náírà ná, àìrówó ná, ẹni olówó báńkì ò lè gbowó rẹ̀, bí ó bá tiẹ̀ fẹ́ lọ gbà gan ọjọ́ 3 bí ó ṣe wà lórí ìlà tí ò tí ì kàn, nígbà bá sì wọ́n á ní wọ́n wà á fún, ó lè mọ́ ju wọ́n lè ní 2,000 náírà ló lẹ́tọ̀ọ́ sí òbí ẹni tó ní 100 náírà nínú àpò ìṣúná rẹ̀ tán sọ wípé rárá a nílé fún ọ ju 2,000 náírà lọ, tí ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́ ní tó wá dé bá gbogbo aráàlú. Ibi méjì lọ̀rọ̀ wa máa lọ sí lónìí, ẹ̀kọ́ tá a kọ́ nípa tara àtèyí tá a kọ́ nípa tẹ̀mí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Àmọ́ ẹ jẹ́ n kọ́kọ́ béèrè eléyìí lọ́wọ́ yín gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn Kìrìsìtẹ́nì, irú àwọn ẹ̀kọ́ wo gan la rí kọ́ ta lè sọ wípé lórí nípa tara tó sì ní ṣe pẹ̀lú ètò ìṣúná, táwọn eléèbó sọ wípé economic wise, economically, kí ni àwọn ẹ̀kọ́ tá a ti ẹ̀rí kọ́ gan gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì lórí ọ̀wọ́n gógó owó náírà èyí tí a là kọjá tán yìí?
Ẹ ṣé olóòtú. Ẹ̀kọ́ pọ̀ tí a rí kọ́ nípa ti ara àti nípa ti ẹ̀mí. Ṣùgbọ́n yẹ kí n mẹ́nu bà nípa ti ara yẹn
nípa ti ara bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nǹkan mo fẹ́ ká ti kọ́ bẹ̀rẹ̀.
Nípa ti ara, ó jẹ́ kí a mọ̀ wípé owó ṣe kókó gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Bó tẹ̀ jẹ́ pé owó kọ́ ni ẹ̀mí àwa Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n a nílò owó. Ká má máa pretend bẹ́ẹ̀ ni pé Kìrìsìtẹ́nì ò nílò owó. Kìrìsìtẹ́nì nílò owó. Tí ò bá sí owó, ó máa mú kí ohun gbogbo, ọ̀pọ̀ nǹkan kó wà ní ìdádúró nílé ìjọsìn.
Ẹ mọ̀ pé ọ̀pọ̀ ni wọn ò lè lọ ilé ìjọsìn nígbà tí wọn ò rí owó mú dání wọ ọ̀kadà.
Bẹ́ẹ̀ni. Láti wọkọ̀, láti wọ ọ̀kadà.
Àwọn míì gan wọn ò lè repo sí mọ́tò. Ọ̀pọ̀ ilé epo ló sọ pé cash náà wọ́n wá, pé wọ́n gba transfer. So ó jẹ́ ẹ̀kọ́ kan tó jẹ́ pé a ní láti máa ṣètò ìṣúná wa dáadáa ní ilé ìjọsìn, tó fi jẹ́ pé tírú kan báyìí ká ti mọ project pé tí nǹkan báyìí bá lọ, tí ọ̀rọ̀ tí financial concern wa nínú church tó bá lọ bí eléyìí, ọ̀nà wo là ń gbé gbà? Owó kan tó yẹ ká mọ ní nìyẹn. Mo rí pé nínú ìjọ Ọlọ́run, gbogbo nǹkan tá à ń ṣe, ẹ̀mí ẹ̀mí nìkan ni. A fi àwọn kan sáàyè, àwọn kan wà tí wọn ò lè jẹ́ pásọ̀ àti sọ́ọ̀bì rí dáadáa, tí wọn ò lè jẹ́ olùṣọ́ àgùntàn, tí wọn ò lè jẹ́, wọ́n lè jẹ́ díkìn, ṣùgbọ́n dandan ni pé pọ́n lọ sórí pẹpẹ. Tó yẹ pé tí wọ́n ní pé wọ́n á kọ́ wa ní ètò ìṣúná pé nígbà tí ò bá sí owó, kí la lè ṣe, kí nìjọ lè ṣe, báwo la ṣe lè ran ara wa lọ́wọ́. So ó jẹ́ ẹ̀kọ́ kan tí ò bá jẹ́ tó wáyé pé a ti ń ṣe eléyìí báyìí nígbà tí ò sí, tí wọ́n sọ pé tí ò sí káàṣì yẹn, ó kò yẹ kó bà wá tó yẹn. Ó yẹ ká ti mọ bá a ṣe gbégbá. Ọ̀pọ̀ nínú àárí àwọn kan ní ìjọ náà báyìí tí wọ́n ní access sí owó yẹn, tí wọ́n ní access sí cash ní ìwọ̀nba. Tábàdẹ̀ tí ní wọ́n á mọ bí wọ́n á ṣe pín fúnra wọn pé mo ní 50,000 o, ok, ẹ jẹ́ ká pín 3,3,000 lè ní ẹgbà ẹgbà, ẹ pín, ẹ pín. Another week, another person lè rí bí 50,000 míì, ká tún pín bẹ́ẹ̀ títí bá a ṣe mọ́nì. Mo rí ìjọ tó yẹ pé orí platform mo wà ń bẹ̀, ẹni pé ó dẹ̀ sórí platform pé òun lówó kan o, pé ẹjọ́ tẹ́ ẹ̀ bá mẹ́ǹdì 3,3,000 ká jọ pín. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún ni.
Wọ́n fìfẹ́ ló gba ohun tí Kìrìsìtẹ́nì náà sì wà fún gánà.
Ó fìfẹ́. Nǹkan tí Kìrìsìtẹ́nì wà fún nìyẹn. Wọ́n dẹ̀
Kì í ṣe pé bámúbámú lèmi rí, mi ò mọ̀ bí pípọ́ mẹ́rin kọ̀ọ̀kan.
Wọ́n dẹ̀ pé owó gbogbo wọn tó dẹ̀ owó tákìlọ́jà ó máa fẹ́ 100,000 tó fún 3,3,000, 3,3,000. Nígbà tó dé another week again, another person three access sí owó bábí 50,000, ó tún bẹ̀rẹ̀ sí ní pín. Bọ́n ṣe manage ara wọn nìyẹn títí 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 tó fi ń dẹ̀rọ̀ díẹ̀ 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 báyìí. Jẹjẹ́ mọ̀ pé ọ̀pọ̀ ló jẹ́ ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì tó yẹ pé wọ́n máa ń fi aṣọ bo etí ni. Wọ́n á fi aṣọ bo orí látòkè dé etí, ànírètí wọn gan. Ìyẹn ti túmọ̀ sí pé wọ́n sọ wípé àwọn jẹ́ Kìrìsìtẹ́nì tó farajìn fún ìrere.
tó farajìn
Ṣùgbọ́n ọ̀pọ̀ ló jẹ́ pé tán ní POS, tán gbé ₦300 lórí ₦1,000.
Lákòókò rògbòdìyàn.
Lákòókò rògbòdìyàn yẹn tí mo rí gan, tí mo mọ̀, àwọn ọmọ ìjọ dẹ̀ nílò owó tó dẹ̀ sá, ṣé wọn ò lè àti jẹun tó nira fún ọ̀pọ̀. Ṣùgbọ́n tó pé òun ní access sí owó yìí, ó kàn ràgàbó. Ó wá ní ìwọ tó wá fẹ́ gba owó, kò kí ẹ̀, ₦300 lórí ₦1,000 ni. Ṣùgbọ́n a rí ẹni tí mo lọ bá nígbà tèmi náà nílò owó, mo kàn ló mọ rí pé èrò pọ̀ bí omi níbi POS ní o, kì í ṣe báǹkì o. Mi ò tẹ̀ mọ̀ pé ẹni yẹn mọ̀, mo ṣe wá rí pé ah, mo á rí lọ́kùnrin, ah, ẹni mímọ̀ mi lélẹ́yìí, junior mi bẹ̀rẹ̀, Christian náà lò náà. Bó ṣe pè mí nìyẹn pé àpé kí n máa bọ̀ kí nìkan, pé èlò ní, pé èlò ni mo ní ìdìbò tẹ̀jẹ́ máa lè rí 5,000. Ó dẹ̀ fún mi 5,000 yẹn. Kò gba ₦100 gan lé lórí. Ṣé gẹ́tì rẹ? So ó yẹ ká ti máa múra kíní sílẹ̀, ká ní stamina kí kíní yẹn tó dé, ká ti ní stamina sílẹ̀ fún àwọn gbogbo tó fẹ́ dé yẹn.
Kí ni àwọn ìgbésẹ̀ wa pé tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, bó la ṣe dojúkọ, bí irú ìṣòro báyìí bá jáde, kí ni ó jọ́nà àbáyọ?
Bẹ́ẹ̀ ni sà. Ṣé o pé àwọn bankers ní church tán lọ, ó yẹ kó mọ ní economic advice táwọn máa fún church Wọn, fún ìjọ.
ìjọ.
Tábà wo ọdún wípé nígbà tí Paul tí wọ́n sọ pé ìyàn mú ní Jerusalem, wọ́n ti ṣètò, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń dá owó, tó bẹ̀rẹ̀ sí ń dá oúnjẹ. Àwọn èèyàn wọn káàkiri, àwọn Kìrìsìtẹ́nì káàkiri àgbáyé ti bẹ̀rẹ̀ sí ń dá oúnjẹ, wọ́n dẹ̀ fi ránṣẹ́ sí Jerusalem.
Ẹ wo Joseph ní ilẹ̀ Íjíbítì.
Ẹ wo ilẹ̀ Íjíbítì, bẹ́ẹ̀ ni.
Nígbà tó bá túmọ̀ àlá tán, ó sì bá wọn pé n ta ṣe rèé o, n ta ṣe rèé, ọ̀nà tá a gbà rèé o, bàbá dojúkọ èèyàn bí èèyàn ọ̀bà ní mú ní ilẹ̀ Íjíbítì, ìyẹn sì mú káàkiri gbogbo àgbáyé.
Ó sì káàkiri gbogbo àgbáyé.
Ṣùgbọ́n Ọlọ́run ló Joseph fún wọn ní ilẹ̀ Íjíbítì.
Nǹkan tí mo fi ń bí tí mo tó nǹkan tó máa ń dùn mí fún àwọn wòlíì ní ọ̀pọ̀ náà wòlíì, nígbà tá a bá wà nínú ìjọ Ọlọ́run, tá a bá sọ tẹ́lẹ̀ pé ó yẹ kọ́lọ̀ máa fi àwọn kíní yẹn hàn wá wípé kan báyìí fẹ́ ṣẹlẹ̀, kí àwọn tó bá máa ń pa ètò ìṣúná ká wá jáde, ká gbé ìgbésẹ̀.
Ṣàgbégbèsè ń pa ẹ̀.
Nínú ìjọ Ọlọ́run ni o.
Ṣùgbọ́n àwọn ò ní
Ká gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀, wọn ò ní rí ìran tí ọ̀kan tó máa wọlé.
Tó máa wọlé, tó máa jẹ́ pé òun náà máa gbà lọ́wọ́ àwọn á tún gbà padà.
Wọ́n á máa gbé ọgbọ́n orí kalẹ̀.
Gbogbo nǹkan tó máa rí Ẹ̀hẹ́n, tó máa da gbogbo ẹ̀rú.
Wọ́n á máa predict, ó ṣeé ṣe kó jẹ́ pé ibi ni ó wọ̀ sí, wọ́n wàá pè é ní ìran.
Exactly. Ṣé mọ̀ bẹ́ẹ̀, prophecy, àwọn prophet, àwọn wòlíì yẹn, ìjọ ni wọ́n wà fún.
To edify the body of Christ.
Ìjọ ní bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀, olúkàkú ló ní ipò tiẹ̀. Tíṣà wà ń bẹ̀ láti kọ́ ọmọ ìjọ.
Bẹ́ẹ̀ ni.
Wòlíì wà láti fi ọ̀nà hàn wọ́n.
Bíbélì sọ fún wa wípé Ọlọ́run ò ní fi wá sínú òkùnkùn títí tí ọjọ́ náà ó fi dé.
Bẹ́ẹ̀ ni sà. But àwọn wòlíì wà busy, so wọn ò jẹ́ kí
Ó dàbẹ̀ ń pọ́rọ̀ òṣèlú làwọn gbájúmọ́ ń tiẹ̀.
Ọ̀rọ̀ òṣèlú ni. Ìyẹn gan ni ò jẹ́ kí, ìyẹn gan ló jẹ́ kí ìjọ gan máa jẹ̀yà gidi nínú ìyà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Òun kálukú ń dun tiẹ̀.
Olúkàkú dun tiẹ̀ ni.
Bóun ó ṣe dókè.
A ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ìjọ.
Political recognition.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lágbájá lè mọ̀ pé èmi náà wòlíì mi kí n
Kankan lè mọ̀ mí. Ṣé mọ̀ pé tán bá sọ tẹ́lẹ̀ báyìí, 50-50 ni.
Bẹ́ẹ̀ ni, òun náà mo sọ pé lẹ́ẹ̀kan.
Bó bá jẹ, mo ti jẹ lọ nìyẹn.
Èyí jẹ, èyí ò jẹ ni.
Bó bá jẹ, mo jẹ lọ nìyẹn. Wọ́n wá bá mi, wọ́n lè wá sanwó fún mi. Bí ò bá dẹ̀ jẹ ẹ, tó bá dọjọ́ mi à jẹ. Bí ìgbà tó bá ta tẹ́tẹ́ ni. Tẹ́tẹ́ báyìí, nǹkan tó sọ ìjọba nìyẹn. Ọ̀gá ló jẹ́ kí lè bà wá. Ọ̀pọ̀ ló wà nínú ìjọ náà
Wọ́n ti fojú ṣe é lẹ̀, wọ́n fẹ̀ tẹ́lẹ̀, wọ́n ń pa làpálàpá.
Bẹ́ẹ̀ ni sà. Ọ̀pọ̀ ló wà báyìí nínú ìjọ náà tó pé tí wọ́n ní ọpọlọ pípé gidi nípa ọ̀rọ̀ ìṣúná.
Ètò ìṣúná, ṣùgbọ́n gbà bá fún láàyè nǹkan.
Tí ọpọlọ wọn pé ṣẹ́ṣẹ́ bẹ́ẹ̀, wọn ò fún láàyè. Pásítọ̀ nìkan là ń rí lórí pẹpẹ. Kò sí tà tó a pé àwọn ẹnìkan tó mọ̀ pa finance kó wá lecture wa, kó kọ́ wa bá ṣe lè save for the rainy day.
Bí a ṣe lè fowó wa dókòwò, bí a ṣe lè fi ṣòwò tá a fi tí ó
Bẹ́ẹ̀ni, wọ́n dókòwò tá fi ṣòwò. Ah, kí wọ́n kíkọ́ wa nìyẹn. Nígbà tó wá délẹ̀ báyìí, ó wá hàn kedere wípé àmúra sílẹ̀. Ó bá pẹ̀lú ní òjijì, ọ̀pọ̀ kìrìsìtẹ́nì gan kú tó pé kò rówó tọ́jú ara ẹ̀, kò rí cash san fún dókítà, kò rí sáà. A rí àwọn tó ní problem tí dókítà sọ pé cash lòún need, pé ká má transfer sóhun. Ṣé àmì gbogbo owó kíní yẹn, wọ́n tàbá ti sọ pé ìjọ Ọlọ́run ó jẹ́ powerful organism ni. Ìjọ ìyè ni, ìjọ ìyè tó yẹ pé tó ń mí, tani láti máa gbèrò kó máa mí lọ. Ṣùgbọ́n nígbà tó kákó bá ti fojú ṣe ẹ́ lẹ̀, tá a sá kúrò nínú ilé, tá a wá sá síta, tá a lọ bójú tó kan tí ò kì í ṣe tiwa, bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. So kákó ló ní ibi tiẹ̀ tó yẹ kó. So ẹ̀kọ́ tó tá a rí kọ́ nìyẹn tí pé ó yẹ ká máa ṣètò sílẹ̀ fún nǹkan tó bá lè ṣẹlẹ̀. Ọ̀pọ̀ àwọn kan ló jẹ́ pé ṣe náà ṣẹ̀ wá fúngbà tó ṣe náà ṣẹ̀ gba Jésù, tí kí ni ilé ẹ̀ ṣẹlẹ̀, wọ́n lè gba bẹ̀ kí wọ́n lè backslide. Nígbà tí wọ́n ṣẹ̀ gba Jésù, tí ò sí cash àti iná, tí wọn ò sì rí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀, kò sí nǹkan tí church rí ṣe, gbogbo wà powerless.
Ṣùgbọ́n
Mo rí pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kọ̀ọ̀kan dẹ̀ wà tí wọn ò ní problem cash yẹn, tá a mọ̀ bí wọ́n ṣe ń rí tiwọn, tí wọn ò dẹ̀ fi hàn church.
Olùṣàgùtàn, nígbà tí ọ̀rọ̀ rògbòdìyàn dáàrin kan la wá ń gbọ́ pé àwọn bí ọ̀gá iléeṣẹ́ báǹkì, àwọn òṣìṣẹ́ ilé báǹkì, pé àwọn náà di wípé wọ́n ní lọ́wọ́, wọ́n dì sẹ́rù, torí ń gbòó dáàrin kan tí ọ̀gá pátápátá báǹkì àpapọ̀ tó sọ pé àwọn ti tẹ̀lé àṣẹ ilé ẹjọ́ báyìí o, owó ẹ dá padà. Tẹ́ bá sì wò títí dàkókò ìgan nísìn, àti ẹ̀dúpẹ́ pé àwọn báǹkì kọ̀ọ̀kan náà ń ṣiṣẹ́ lọ́jọ́ Sátidé àtọjọ́ ìsinmi báyìí, pé láti lè rí wípé kí gbogbo rògbòdìyàn kó lè lọlẹ̀, kí kówó lè kó lè tó dọ́wọ́ àwọn aráàlú láti ná. Ṣùgbọ́n síbẹ̀ à ń rí wípé kó tó di wípé ó dákòókò yìí tí wọ́n ti pàṣẹ pé ó dáa, owó àtọwọ́ àtijọ́ àtọwọ́ tuntun, ẹ̀jẹ̀ máa ná gbogbo ẹ̀ papọ̀, ẹ kó wọn jáde, àbí kẹ́kọ̀ọ́ fáwọn èèyàn, kó tiẹ̀ tó di àkókò yẹn, nígbà àwọn ni wọ́n fi àwọn owó tuntun ọ̀hún tán kalẹ̀, à ń gbọ́ wípé àwọn ọ̀gá ilé báǹkì, àwọn òṣìṣẹ́ báǹkì, pé wọ́n ń kówó ọ̀hún pamọ́, wọn ò jẹ́ kí owó yẹn náà ò dọ́wọ́ àwọn aráàlú. Wọn lọ́pọ̀lọpọ̀ wọn gan náà tí ẹ kó sẹ́nu ẹ̀rọ ìpọ̀wó wọn tá a mọ̀ sí ATM machine, pé tán bá débẹ̀ báyìí, ẹ̀ ní bá nǹkan kan bẹ̀. Àwọn kan míì wọ́n kó síbẹ̀, ṣùgbọ́n wọ́n rí wípé wọn ò ní já kó nu nylon tó wà. Ṣé a fẹ́ sọ wípé kò sáwọn kìrìsìtẹ́nì náwọn iléeṣẹ́ báńkì wọ̀nyí ni, àbí a fẹ́ sọ wípé ìrere àbí ìwàásù tán gbọ́ nínú ìjọ Ọlọ́run, àbí wọn ò ṣé wọn ò àárín òkè lẹ́rí sáàárín?
Nǹkan lára àwọn kan tó ń ba nínú jẹ́ nìyẹn nígbà tá a bá sọ pé kìrìsìtẹ́nì kọjá wípé mo kàn ń lọ church, pé mo jẹ́ ọmọ ìjọ báyìí. Kìrìsìtẹ́nì jẹ́ ẹni tí a ti rà padà.
Àbí ṣé ká gbà pé a lè rí inú wọn tó tiẹ̀ ń lọ ilé ìjọsìn bí atán lọ
Ọ̀pọ̀ náà lọ ilé ìjọsìn.
Ìyẹn gba ara àwọn kìrìsìtẹ́nì náà láàrin wọn.
Kì í ṣe pé wọ́n kàn jẹ́ kìrìsìtẹ́nì lásán, tán jẹ́ pásítọ̀ ní ilé ìjọsìn.
Ọ̀pọ̀ àwọn bank managers ló jẹ́ pastor, kì í ṣe pé deacon o.
Tí wọ́n sì ń wo àwọn èèyàn táwọn èèyàn ń ṣubú níwájú iléeṣẹ́ báǹkì wọn, tí wọ́n ń dòkú, tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n rọ àwọn èrò, ọ̀gọ̀rọ̀ èrò tí wọ́n ò sì ní káàánú, tí ò sì sí ìfẹ́, gẹ́gẹ́ bí a ti rí kànú ìwé Kọ́ríńtì orí 13 yẹn tó sọ fún wa wípé gbogbo ẹ̀bùn tó lè wù ká ní, gbogbo tí ò bá ti sí ìfẹ́, gbogbo ẹ̀ já sí asán.
pastor nínú Bẹ́ẹ̀ni, tí ò bá
Tí wọ́n sì ń wò, mo mọ̀ pé púpọ̀ nú àwọn òṣìṣẹ́ báǹkì ni wọ́n máa wò látojú fèrèsé tán, rí bí àwọn èrò ṣe pọ̀ níwájú iléeṣẹ́ wọn, tán sì rí ọ̀pọ̀lọpọ̀ tí yà ń jẹ, èmi tí ó ṣubú lulẹ̀, èmi lóríṣiríṣi, tán sì káàánú. Èmi ò gbà pa lè rí Kìrìsìtẹ́nì láàárín wọn.
Ṣẹ́ni kan tá à ń sọ náà ní lára ẹ̀kọ́ tá a rí kọ́ náà nìyẹn. Nígbà àwọn gógó owó yìí, àmọ́ àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì ní tòótọ́. Ọ̀pọ̀ ló ń sọ pé àwọn Kìrìsìtẹ́nì lóòótọ́ tán jẹ́ pásítọ̀, ṣùgbọ́n tá a bá ní ká wò ó bí Bíbélì ṣe gbé kalẹ̀, wọn ò kì í ṣe Kìrìsìtẹ́nì. Nígbà àwọn gógó owó yìí báyìí, àmọ́ àwọn tó ṣe Kìrìsìtẹ́nì lóòótọ́. Ìwọ tó jẹ́ bank manager, tó jẹ́ Christian, tó dẹ̀ tó owó wà lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ fẹ́ release ẹ̀, tó lọ ń kó fún ọ tó máa rà á lọ́wọ́ ẹ̀, ṣé a lè pèrè èèyàn ní Kìrìsìtẹ́nì? Ó lè pèrè ní Kìrìsìtẹ́nì.
Ṣùgbọ́n
Àwọn èèyàn lè mọ̀ wípé Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run kì í ṣe Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n Kìrìsìtẹ́nì ò lè
Orúkọ tó bá wọ ọmọ lọmọ ń jẹ́ lẹ́yìn odi.
Ọdún kálukú ló lè pẹ̀lú orúkọ bá wù.
Ló lè pẹ̀lú lórúkọ tó
Ṣùgbọ́n Ọlọ́run gan ló mọ Kìrìsìtẹ́nì. Tá a bá gbé Bíbélì kalẹ̀, tá Kìrìsìtẹ́nì, ṣé ó bá ìtumọ̀ Kìrìsìtẹ́nì mu?
Tí ìgbé ayé ẹ̀ bá Bíbélì mu.
Nǹkan tá à ń sọ náà nìyẹn. Ṣé o pé ọ̀pọ̀ èèyàn ló ẹ wo àwọn fọ́nrán tó máa ń yà ní tó ń sọ pé tí mi gan naked, tó wà ní ìhòòhò nínú báǹkì, nígbà tí òun mọ̀ wíwẹ́ sọ̀rọ̀ ara ẹ̀ sí báwọn ìjà ẹ̀ dẹ̀ wà ń bẹ̀, kò dẹ̀ ṣe kankan sí kankan tẹ̀ wá kankan ṣe sọ̀rọ̀ yẹn. So irú time ta tí ọ̀hún owó wà yẹn, ó jẹ́ ká mọ̀ pé Christianity kọjá pé a kàn ń fẹnu jẹ.
Àbá kan lọ ilé ìjọsìn lásán.
Ìyẹn gẹ́gẹ́ fún mọ̀ pé mámọ́nì lágbára. Ẹni tí ẹ̀mí mámọ́nì bá tu wà ní ayé ẹ̀, kọ́lọ́ ràn lọ́wọ́ ni.
Àmín.
Bó ń réyàn tó ń kú lọ báyìí, kò ní kí ẹ o, kò ní owó tó fẹ́ níbẹ̀ ló ọmọ wò. Ṣé o pé nígbà tí àwọn gógó wà yẹn, àwọn gógó owó wà yẹn, àwọn kan sì ń gba owó tí wọ́n á lọ rà lọ́wọ́ bank manager ṣe, tí wọ́n á rà lówó gidi, tí wọ́n á tà á.
Ó ní ò fẹ́ jẹ́ kí fi taratara wá dẹ́bi fọ́wọ́n oní POS. Àwọn náà sọ pé ọ̀wọ́n gógó náà wọ́n lọ ń rà á, ló fi di pé àwọn náà, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan wá ń lọ nú ọjà náà tó lọ ń rà á lọ́wọ́ àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà káàkiri, gbogbo ẹ̀ ló wọnú ara wọn. Ṣàfẹ́ sọ pé àwọn ìyá lọ́jà, àwọn tí wọ́n ń tajà lọ́jà tó tún ń tà fáwọn oní POS wọn, tẹ bá sì dọ́dọ̀ wọn lọ́jà tẹ́lẹ̀ fẹ́ ra nǹkan, ẹ bá lẹ́ transfer fún wọn, láwọn ò gba transfer o, cash ní ẹ kó wá. Nígbà bá sì máa gba cash ọ̀hún lọ́wọ́ yín, ẹni tí wọ́n kó fún ti wà lẹ́gbẹ̀ẹ́ tó fẹ́ tà fún, àwọn náà fẹ́ towó ọ̀hún. Lẹ́yìn ìgbà wọn ti jèrè lórí ọjà tán tà fún yín, wọ́n tún fẹ́ jèrè lórí owó tẹ̀yìn náà tún kó wá. Ṣé lára àwọn ìyá lọ́jà tí ń tajà náà, káràkátà náà, kó wọ́n yìí lọ ṣọ́ọ̀ṣì ni?
Wọ́n lọ ṣọ́ọ̀ṣì. Àwọn gan náà máa ń kú sára sí ṣọ́ọ̀ṣì jù. Ṣé ẹ mọ̀ pé àwọn ìyá lọ́jà ń gbàgbọ́ wípé ká lọ ṣọ́ọ̀ṣì ojú pé ṣọ́ọ̀ṣì pé ká lọ gbàdúrà kọ́mọ mi mọ̀ kú, kí mọ̀ kú, kọ́kọ́ mi mọ̀ kú, kí lè tajé ṣe, kí lè tajé ṣe.
Nítorí ẹ lọ ṣọ́ọ̀ṣì
Wọ́n ti Wọ́n rí pé kó wọlé.
Owó wọlé.
Wọ́n rí pé ọ̀nà Jésù Kristi tún wà decent, ó tún decent díẹ̀ ju abaláwo tá a máa ń lọ tẹ́lẹ̀. Wọ́n ti pariwo pé Jésù gbà mí o, mo lórúkọ Jésù, Olúwa pèsè owó, tọ́lọ́dẹ̀ dá lóhùn. Ó ti gbàgbọ́ pé Kìrìsìtẹ́nì lòun.
Wọn ò sì fẹ́ rìn lọ́nà Jésù gangan.
Wọ́n ò sì fẹ́ rìn tọwọ́ Jésù náà fẹ́ máa gbà.
Wọn ò fẹ́ ṣiṣẹ́ Jésù, wọn ò fẹ́ ṣèfẹ́ rẹ̀, Wọn ò fẹ́ gbégbé ayé Jésù, ṣùgbọ́n wọ́n fẹ́ máa gba tọwọ́ Jésù.
Bẹ́ẹ̀ni. Àwọn èèyàn ò kí ń ṣe Kìrìsìtẹ́nì. Àwọn gbogbo mo yà nìyẹn. Wọ́n kàn gbọ́, wọ́n yà, wọ́n wá nǹkan tán máa ń jẹ. Ṣùgbọ́n àwọn Kìrìsìtẹ́nì ò kí ń lọ ìjọ Ọlọ́run nítorí nǹkan tán fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n wọ́n lọ ìjọ Ọlọ́run nítorí pé ìfẹ́ tí wọ́n ní àti wípé nítorí pé wọ́n gbàgbọ́ pé Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè. Wọ́n wá ń wá ipa tiwọn náà láti ọ̀nà táwọn náà ṣe lè gbárùkù ti ìrere yìí tó fi mọ́ gbèrú sí nǹkan táwọn ọ̀pọ̀ èèyàn báyìí ló ń lọ ìjọ. Ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì gidi ló ń lọ ìjọ Ọlọ́run nítorí pé wọ́n fẹ́ máa dàbí Jésù lójoojúmọ́.
Tó jẹ́ wípé ìjọba Ọlọ́run ní ìlépa ọkàn wọn.
Ní ìlépa ọkàn wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀ tó jẹ́ ọ̀pọ̀ yanturu jù náà, wọn tó yẹ pé nǹkan tán fẹ́ gbà lọ́wọ́ Jésù, nǹkan tán máa jẹ náà wá.
Olùṣọ́ àgùntàn, torí àkókò wa ti rí bí láàrin ìṣẹ́jú kan, orí ìbéèrè àkọ́kọ́ la sì wá àti ìdórí kejì.
Òkè lóòótọ́ dẹ̀ ni o.
Òun ni wípé kí wàá lẹ̀kọ́ tá a rí kọ́ nípa tẹ̀mí?
Ẹ̀kọ́ tá a rí kọ́ nípa tẹ̀mí ni pé kò sí kankan tí kò sí ohunkóhun tí Bíbélì sọ tẹ́lẹ̀ tí ò lè wá sí ìmú, tí ò ṣe ṣe, tí ò ní wá sí ìmúṣẹ.
Gbogbo ẹ̀ láwá sí ìmúṣẹ.
Bẹ́ẹ̀.
Nígbà tí Ọlọ́run sọ fún Noah wípé kó lọ kan ọkọ̀, pé òjò máa rọ̀, tó máa gbé àwọn èèyàn fi wọ́n torí òjò tí Òjò rọ̀ rí.
Òjò rọ̀ rí.
Wọ́n dẹ̀ ní pé Nígbà tí Noah ń wàásù fún wọn, ṣe Pé kí ni?
Bí ìsọkúsọ lórí létí wọn. Wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ló sì fi wàásù àwọn.
Ọ̀pọ̀lọpọ̀ ló fi wàásù.
Wọn dá lóhùn.
Ṣé mà nígbà tí Joseph sọ pé ìyàn máa mú káàkiri, tó yẹ pé tòdí ẹsẹ̀ pé ṣé mà àwọn èèyàn kan lè má gbà gbọ́ngbà
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn alálùpàyídà yẹn gan yóò máa wò pé kí ló sọ.
wọ́n wò pé kí ló lè sọ yìí. Gbogbo náà tó fi kó nǹkan pamọ́, tó ń kó kiri pamọ́ yẹn, wọ́n mọ̀ kíkí ni kò lè àfìgbà tó dé. Nígbà tí a sọ pé ìgbàsókè máa ṣẹlẹ̀, rapture máa take place, ó máa ṣẹlẹ̀ ní tòótọ́.
Wọ́n fi eléyìí fà wá létí.
Nítorí pé ọ̀rọ̀ ọ̀wọ́n gógó owó yìí, àláìláì pé ó lè kò ṣẹlẹ̀ rí ní Nàìjíríà o.
Torí wọn ẹ̀ ṣẹ̀ṣẹ̀ pààrọ̀ owó.
Mi ò tí gbọ́ rí pé ó ṣẹlẹ̀.
Láìmọye ìgbà láti pààrọ̀ owó.
A tún lọ fi owó ra owó.
Èmi ò wá ká
Kò tí ṣẹlẹ̀ tó yẹ pé tẹ́bi kéèyàn lówó, kébi dẹ̀ máa pa.
Bẹ́ẹ̀ ni.
Kó ló kó mọ́ Kó má dẹ̀ lè jẹun, kó má lè ní access sí owó yẹn.
Kó má lè jẹun.
Tẹ́ mọ̀ pé nígbà tí Jésù bá dé, tó bá gbọ́ àwọn àyànfẹ́ sókè, tó gbà wọ́n sókè, tí Antichrist bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀.
Àwọn aṣòdì sí Kristi tó bẹ̀rẹ̀ iṣẹ́ ń pẹrẹwu.
Bẹ́ẹ̀ ni sà. Pẹrẹwu. Ọ̀pọ̀ ló máa lówó tí wọ́n gbogbo èèyàn gan ni. Tí wọ́n ní gẹ́gẹ́ bí ṣàlàyé ẹ̀.
Gẹ́gẹ́ bí Bíbélì sì ti ṣàlàyé ẹ̀ fún wa.
Àfi ọ tó bá gbà mí 666 nìkan
Ni ó wà ló lẹ́tọ̀ọ́ láti lè rà, láti tà, láti lè jẹ.
ló máa lè rà, ló máa lè tà, ló máa lè jáde, ló máa lè jẹ, ló máa lè jáde gan síta. Wọ́n tó o bá lámì sísìn yẹn, ṣe náà máa tọ́ṣọ̀ ẹni yẹn ti dẹ́ẹ̀tì ọ̀gá ẹni yẹn máa wá ikú kò ní rí. So a ṣì ń sọ fún òyìn báyìí, wọ́n rò pé irọ́ ni, ṣé ó ṣeé ṣe ṣá kí ẹ̀ka lè dé disappear kó lọ.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, ó jẹ́ káwa Kìrìsìtẹ́nì mọ̀ pé tí Bíbélì sọ pé òótọ́ ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni. Òótọ́ ọ̀rọ̀ ni o.
Nígbà tí Kristi bá dé, tí ó kó àwa àyànfẹ́ sókè, àwọn tó bá kù sáyé.
Ó jẹ́ ẹ̀kọ́ fún wa o. Bẹ́ẹ̀ni sà. Ìyà ńlá ni. So ó yẹ ká kó ẹ̀kọ́ báyìí, ìwọ̀n bá ṣe lé nílé tó máa ṣẹlẹ̀ nígbà yẹn.
Ilé Kí ló tí
Kí ló tí ì ṣẹlẹ̀ báyìí fún oṣù mélòó táwọn kan ti ń táwọn kan ti kú.
Ṣèbí wọ́n ṣèbọ́n ṣì ń jáde síta, tó sì lọ ń tó sì lọ ń fẹ̀hónú hàn.
Ṣèbọ́n ṣì ń jáde.
Ṣèbọ́n ṣì ń lọ báǹkì lọ tó ń bẹ̀. Nígbà tí aṣòdì sí Kristi, kò sẹ́ni tí ó lè jáde.
Kò sẹ́ni tó máa lè jáde.
Kò sẹ́ni tí ó ní boldness yẹn pé báyìí pé òun tiẹ̀ fẹ́ lọ béèrè owó òun.
Ìdí nìyí tó fi jẹ́ pé kò yẹ ká miss first chance yẹn. Àwọn kan sọ pé tí wọ́n bá miss first chance pé wọ́n lè endure, ó lè endure ẹ̀.
Lẹ́yìn ìgbà sókè, kò yẹ ká tiẹ̀ dúró láyé.
Kò yẹ ká tẹ exactly. So ìlépa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ jẹ́ wípé mi ò fẹ́ miss ẹ̀. Nígbà tí Jésù bá dé láti gbà wá sókè, mo fẹ́ bá lọ. Ká mọ̀ mọ́ dórí pé tí mi ò bá lè wá bá lọ pé mo lè fẹ́ jẹ́ mi, ẹ̀jẹ̀ ò ṣe é rà padà o, kò rọrùn o.
Ẹ̀jẹ̀ tí ò lè rà lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
Ìjọba Nàìjíríà, ṣé mà?
Ní ó wà.
So ẹ̀kọ́ kan tí mo rí kọ́ nìyẹn o, wípé ọ̀rọ̀ tí Bíbélì sọ, tí Jésù sọ, mọ́ wá sí ìmúṣẹ, kò sí nǹkan tó lè yí padà. Kólókàkú gbáradì nígbà kòrónà, talẹ́ tó mọ̀ pé kòrónà kan máa ṣẹlẹ̀ tó dẹ̀ mọ́ gbogbo àgbáyé, tó máa ṣẹ́ wọn mọ́lé.
Ẹ ṣeun, olùṣọ́àgùtàn.
Kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Àmì torí àkókò wa, wọ́n ti ṣẹ́wọ́ sí mi pé ẹ̀rí kó tó di wípé aṣẹ́jú pẹ́ 30 ìṣẹ́jú òun ti wọ́n ti tún rí kọjá náà nù. Adúpẹ́ pa pè yín lónìí tí ẹ sì jẹ́ wa.
Olúwa ṣeun lótú.
Púpọ̀ ọ̀rọ̀ púpọ̀ wà tí a bá sọ fáwọn ẹni tí ó wà nulẹ̀, ṣùgbọ́n ìjọba àkókò yìí náà ni ò fún wa ní ààyè rẹ̀. Lẹ́nu ààbọ̀ ìṣẹ́jú, ẹ bá ń gbà wá nímọ̀ràn ẹ̀hún péréte kó tó pé mo yọ̀ǹda.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi nínú ilé káàkiri gbogbo àgbáyé, ẹ jọ̀ọ́, ní pàtàkì jùlọ àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 nípa àwọn gógó owó, ó yẹ kó kọ́ wa lọ́gbọ́n o, pé kò sí ohunkóhun tí Bíbélì sọ tí ò ní wá sí ìmúṣẹ. Kẹ́mọ̀ mọ̀ rò pé ṣé ó ṣeé ṣe ṣá, kò sí nǹkan tí ò ṣeé ṣe o. Ìpadàbọ̀ Jésù súnmẹ́tílé, ó sì di dandan kó padà wá. Ǹjẹ́ ó máa bá ẹ̀mí àti rẹ ká ti múra tán, ká mọ̀ dòde sẹ́kọ̀ pé ìgbà pé tí mi ò bá lè bá lọ pé wọ́n máa fẹ̀jẹ̀ mi ra o, kò ṣeé fẹ̀jẹ̀ ra o. Mi ò rò pé o lè lẹ́ẹ̀mí ẹ̀ tó máa fẹ̀jẹ̀ ra o. Mo gbà ẹ́ nímọ̀ràn, ṣetán láti bá Jésù lọ, tó bá dé lọ́gán kò sì ṣílẹ̀kùn fún.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Olùṣọ́ àgùntàn Henry Akínsẹ́yìn wálẹ̀ lórí ọ̀fẹ́ láti máa wò lójúmọ́ òun máa wòran yín látẹ̀kan. Ní tí a sì ń pẹ̀kẹ́lù òun náà la pè ní ẹ̀kọ́ wo ni Kìrìsìtẹ́nì rí kọ́ nínú rògbòdìyàn àìsí náírà tí ó kọjá lọ yìí, tó di pé à ń fi owó ra owó náà ni a ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Eléyìí náà, ẹ̀kọ́ púpọ̀ tá a sì rí kọ́ ni wípé púpọ̀ nú àwọn tí wọ́n lọ ilé ìjọsìn tí wọ́n pera wọn ní Kìrìsìtẹ́nì ló dàbí ẹni wípé wọn ṣàmúlò ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ nílé ìjọsìn wọn, ìyún àkọ́kọ́. Tàbí ká sọ wípé bóyá kìí ṣe tó yẹ kí wọ́n gbọ́ nílé ìjọsìn gan ni wọ́n ń gbọ́. Bóyá àwa tí à ń dá wọn lẹ́kọ̀ọ́, tá à ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ Bíbélì, bóyá àti ìfi òtítọ́ ọ̀rọ̀ Kristi gan hàn wọ́n, bóyá àti ẹ̀ tí ì sọ wọ́n di àtúnbí. Ó dàbí ẹni wípé àfi bẹ́ẹ̀ rí àtúnbí. Eléyìí fi hàn pé púpọ̀ nínú àwọn Kìrìsìtẹ́nì ló jẹ́ wípé péréte ni wọ́n jẹ́ àtúnbí nínú wọn. Ní tí ẹ̀kọ́ tèmi rí gbámú nínú ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí, méjèèjì ibi méjì ló wá fèsì àmọ́ sọ́dọ̀ àwọn tí wọ́n ń gbọ́rọ̀ ọ̀hún ni wọ́n ṣàmúlò rẹ̀, ṣọ́ngbọ́n títọ́ ọ̀rọ̀ ni wọ́n wàá mú lò, tàbí Àwọn tí wọ́n ń kọ́ni lẹ́kọ̀ọ́ ni wọn ò tí ì kọ́ wọn lótìtọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà bá róhunkóhun láti bá wa fi dá sí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀ tí ń lọ lójú móhùnmáwòrán náà ní kí ẹ pè láti fi bá wa dá sí ètò. Ẹja àdókè lọ́hùn náà, nígbà bá padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kó ń bẹ́ẹ̀, mò ń padà bọ̀.